Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Àjíǹde ara a máa jẹ́ tiwa o. Mo ṣe ẹ̀làbọ́rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run, mo kí oníṣẹ̀ṣe àgbáyé. Gbogbo ibi tí a ti ń rówó tá a ná sórí case Ta lọ́lọ́run. Àbùkún tolókun, àbùkún tọlọ́ṣà. Ọlọ́run ọba, ọba Elédùmarè, a máa ṣe àlékún oore fún wa. Gbogbo ibi tí a ti rówó tá a ná, ìnira ò ní mú wa. Àdí ní kábàámọ̀ pé kí la ná owó yìí fún. Ta lọ́lọ́run jáde láyọ̀ àtàláfíà láti àwọn tọ́lọ́run kò lé ayé lé lọ́wọ́. Ẹ jí ká túyáyá, ká túyàyà, ká tún so ìfẹ́ sí Ta lọ́lọ́run ní ìlú Ìlọrin lọ́la. Mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, lágbára àwọn alálẹ̀, dúdú lọ́sọ̀ọ́sọ̀ fún wa lọ́la láti àwọn tọ́lọ́run kò lè ayé lé lọ́wọ́. Mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń comment tí a bá post sórí péjì Ta lọ́lọ́run. Ẹ máa farabalẹ̀ gbọ́ nǹkan tá a sọ. Kó tó di pé wọ́n mú Ta lọ́lọ́run, Ta lọ́lọ́run ò tí ì ṣe program rí kó ṣépè fún yàn. Wọn ọjọ́ tèmi náà bá tún ráyè tí n bá ṣe program sórí péjì Ta lọ́lọ́run, ẹ lè gbọ́ bí tí mo ti ń ṣépè fún yàn. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ ló ń dùn yín lọ́dà bíi pé bóyá à ń ta pé à ń tako ìhun tẹ́ gbé dání. Ẹ̀yin náà dẹ́dẹ́ gbé nǹkan dání, ẹ mọ̀ pé rọlẹ́ gbé dání, àtànjẹ lẹ́ ń tàn yẹn jẹ, ẹ̀ ń brainwash ìran Yorùbá ni, ẹ̀ ń kó wa sí oko ẹrú ni. Ẹ understand? So bẹ́ẹ̀ lómi ó bá ti rí tabasa ti post nǹkan sí orí page Ta Ọlọ́run báyìí, yóò yọkẹ̀ wá bẹ́ẹ̀, yọkẹ̀ comment tó bá wù náà ni. Ẹ máa try láti listen sí nǹkan tí a bá sọ. And mo ka a lot of comment tán pé la ẹnìkan ní Làbíbù Lágbàjì ọgbóyìnbó jù mí lọ. Èdè ni, English is a language. Ó lè learn English more than me, so ó di dandan kó gbọ́ jù mí lọ. Àná ọmọ Yorùbá lèmi, mi ń ṣe ọmọ Amẹ́ríkà. Ìlú Germany tí mò ń gbé kò ń ṣe English country, wọ́n ní mother language wọn tí wọ́n ń sọ. Àwọn ọmọ Yorùbá tó bá wà nílùú yìí, wọ́n máa confirm. German ò sọ English, wọ́n ní mother language tí wọ́n ń sọ, German language wà. So Europe, òǹkálùkù ní mother language ẹ̀ tí wọ́n ń sọ. So wọn ò gbà kó ẹ̀sìn kí orílẹ̀-èdè kẹwàá kó àwọn lẹ́rú, torí àwọn náà nígbàgbọ́ lórí àwọn baba ńlá baba wọn. So wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń produce, wọ́n ń jà bí àrọ́mọdọ́mọ wọn ò sí ní jìsọ́fìn ayé. Ààrẹ ohun tí wọ́n ń sá nìyẹn. That's why tí wọn ò fi gbà kí èdè kẹ̀kẹ́ ó ká wọn lẹ́rú, kí ìlú kí ó ká wọn lẹ́rú. So gbangba wọn ó tó sùn lọ́yẹ́. So àwa aláwọ̀ dúdú yìí náà ní all over the world, all over the Africa continent, tàjí aláwọ̀ dúdú, àwa yìí náà wọ́n rí brainwash. Àwa yìí náà ni wọ́n kẹ́yìn wa sáwọn baba ńlá baba wa. Ìlú Italy, wọn ò kẹ́yìn wọn sáwọn baba wọn, ó ní Italian language. France, wọ́n ní French tó ń sọ. Òun kálukú ló ní mother language ẹ̀, wọn ò practice èdè elédè. So ìlú Germany tí mo wà, kì í ṣe English ni wọ́n ń sọ o. Tábí ibu bá gbọ́ English jù mí lọ, bóyá lẹ́ni ẹ̀ jù mí lọ ni. Èmi ọ̀dẹ̀ gbé èbó, èmi sọ ọmọ òyìnbó, ọmọ Yorùbá ni mí. Ibùdó Yorùbá tá à ń sọ yìí, a tún gbọ́ jura wa lọ. Ẹlòmíràn sọ Yorùbá, yóò dàbí pé wọ́n kẹ̀ la orí ẹ̀, wọ́n kó èdè Yorùbá sí ni. Bẹ́ẹ̀ làwọn àkàn yóò dẹ̀ tún sọ. Ìwọ̀nba tá a gbọ́ náà là ń sọ, ìwọ̀nba tá a gbọ́ náà là ń sọ. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ yóò ṣe rìn torí rẹ̀ ò kì ní, torí rẹ̀ ò ṣe ní mì. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ó ti yé yín. Kí Ọlọ́run ọba, ọba Elédùmarè, kó máa fi sọ ẹ̀ sọ wa. Bẹ́ẹ̀ èèmù yín tẹ́ ń gbé bọ̀ wá láti wá gbọ́, láti wá wo ohun tí Ta lọ́lọ́run tún post, láti wá wo ohun tí admin Ta lọ́lọ́run tún post. Èèmù yẹn, comment tó ti wà lọ́kàn yìí tẹ́ fẹ́ comment yẹn, òun náà lọ́yẹ́ ká comment ẹ̀ ní rídìí ohun tí ẹ̀ ní gbọ́ ohun tí a ta sọ sínú ẹ̀. But ẹni tí ń tẹ̀yàn ọmọ pé òun tẹ̀yàn ni, tí ẹni tí wọ́n bá ń tẹ̀ ọ̀bá mọ̀ pé wọ́n ń tẹ̀ wọ́n. Kí Ọlọ́run ọba Elédùmarè kó máa ṣàánú wa. Kò síbi tí Ta lọ́run ti ṣépè fẹ́ nìkan rí, kò síbi tí mo ti ṣépè fún yàn rí. Ẹ wo èpè, ẹ lọ gbọ́ èpè tí Lábìbù ṣẹ́, ó ṣẹ́ èpè fún mi, ó ṣẹ́ èpè fáwọn ọmọ mi. Àwọn kan náà tún wà tọ́jà àwọn ọmọ ìlú mi lọ́jọ́ bí wà the same village, tájọ dàgbà sínú àdúgbò, wọ́n mọ̀ wá eré péjì Ta lọ́lọ́run, wọ́n dẹ̀ mọ̀ wá ṣépè fún mi, wọ́n mọ̀ ṣépè fún Ta lọ́lọ́run. Sí adarúkọ yín láti ìgbà tá a ti ń ṣe program, àbí ànẹ́bí Mọ́mọ́dù sọ́jọ́ ìran rẹ, àbí gbàtà ànẹ́bí Mọ́mọ́ tán lọ gbà á, sẹ́gbọ́n rẹ̀ lànẹ́bí Mọ́mọ́dù, àbí bàbá rẹ̀, àbí ìran rẹ̀, àbẹ́ family? Àwọn tájọ jẹ́ brother lílé Bẹ́ẹ̀ nítorí Muhammadu Saudi Arabia tó wá fi brainwash yín, ẹ máa jáde sórí social media, ẹ máa máa ṣépè fọmọ ìyá yín, ẹ máa máa ṣépè fún ìran yín. Àdíjọ́ yìí tẹ́ wá ti ń ṣépè, kí ni nǹkan tẹ́ géènì? Ẹ̀yin gangan tẹ́ ń ṣépè yẹn, kí ni tẹ̀síwájú tó bá yín? Àbí ẹ̀ka owó pé ọ̀fẹ́ lòun kẹ̀kẹ́ ṣépè fún yàn? Tẹ́ni tẹ́ ń ṣépè fún tí ò bá ti ṣe ohun èpè fún yín, èpè ò lè mú. I swear to God, èpè ò lè mú. Ẹ kàn ń waste data yín ni, ẹ kàn ń waste data yín ni. Ìlú òyìnbó la wà yìí, òyìnbó ń dáko, òyìnbó ń dá oko. Ẹ wo ẹ̀gàn bó ṣe fresh. Àwa a lè dáko mọ́, a ti di ọ̀lẹ. Kíní tẹ́ ń wò yìí, wọ́n ń pè ní milk. Tó bá dàgbà tán, ó máa so èso kan bí rice báyìí. Orí búrẹ́dì wọn náà máa ń fi sí. Àgbàdo ilẹ̀ yìí lé ní 200 acres. Wọ́n ṣe máa ń dáko sí every year, almost 7 years tí mo ní gbé ní àdúgbò yìí. Ẹlòmíràn mọ̀ wò pé inú abúlé ni mò ń gbé. Inú abúlé, tó bá mọ àdúgbò tí mò ń gbé, ó dàbí àlùjánnà táwọn bàbá yín, táwọn àfáà yín ròyìn fún yín. Tó bá mọ àdúgbò tí mò ń gbé, tí bá mọ lọ sí central station, ó better àlùjánnà táwọn àfáà yín ròyìn fún yín lọ. Tí bàbá ẹnìkan ọlọ́bẹ̀ kó padà ó kó lọ. Òyìnbó ń dá yẹn, òyìnbó ń sọ̀lẹ̀, wọ́n ń dáko, wọ́n tún ní private work wọn tí wọ́n ń ṣe, wọ́n tún dáko every year. Bó ti wọ́n ń dáko sílùú yìí nìyẹn. Wọ́n máa gbà mí, wọ́n lè gbé soya beans sí bíbá yìí, ìgbà mí wọ́n lè gbàgbàdo, ìgbà mí wọ́n lè gbàgbàdo síbi kí wọ́n gbé, ìgbà mí wọ́n lè gbé soya. Bí wọ́n sì máa ń rotate nǹkan tó nǹkan ohun ọ̀gbìn wọn sórí oko yìí every year nìyẹn. Àwa jókòó, ẹ̀sìn àwọn Fúlàní wọ́n ti fi gbalẹ̀ lọ́wọ́ wa. Wọ́n ti lé àwọn bàbá wa kúrò lórí oko, wọ́n ti lé àwọn ìyá wa kúrò lóko. Wọ́n wá sọ àwọn ọmọ wọn, wọ́n sọ wá dọlọ́kadà, wọ́n sọ wá di oníkẹ̀kẹ́ NAPEP, wọ́n sọ wá di agbèrò sínú gáràjì. Àwọn Fúlàní wá take over ilẹ̀ wa in the name of religion. Ẹ̀yin bàbá wa, ẹ dẹ̀ quiet. Ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ dákẹ́. Ẹ ta lọ́lọ́run tó tọ́lọ́run tó rẹ́ sí wa lásìkò tá a wà yìí? Ẹ tún gbà wọ́n láàyè kí àwọn ará Ìlọrin tún tì lọrin wá kó wá fi ọlọ́pàá rẹ̀ síta lọ́lọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá kan náà sì tún ọmọ wá sórí péjì wa, ẹ tún máa wá comment bad comment. Ah, àwa ń jà fún ọjọ́ ọ̀la wa. Báwo làwọn ọmọ wa ní òtún ní fẹ́ jìn sọ́fìn ayé? Báwo ni wọn ò ṣe ní jìn sọ́fìn ayé? Ẹ wo owó tí à ń kó lọ sí Saudi Arabia every year. Owó yẹn, tá a bá fi focus one budget sí only Ọ̀yọ́ State, Kwara State, Lagos State, ẹ mọye èèyàn tí a máa employ sórí budget yẹn. A lè dá ronú. Brother wa Wàsíù Àyìndé ti sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀. Ẹni tẹ́ sọ lẹ́nu lẹ́yìn mùsùlùmí máa ń wá kiri. Ẹ lọ gbọ́ ohun tí brother wa Wàsíù Àyìndé sọ, àbí bàbá wa Wàsíù Àyìndé tí wọ́n sọ lórí program kan pé owó tẹ́ ń kó lọ Saudi Arabia yìí, ẹ máa ṣí ẹ̀rẹ̀ fún àwọn tẹ́ bá jọ ń ṣe ẹgbẹ́, kí wọ́n mọ́kọ́ lọ fi owó yẹn ṣe òwò láàrin 1 years to 2 years, kẹ́ máa wo ohun tí wọ́n achieve. Owó tá à ń kó lọ sí Saudi Arabia every years, ó ń damage economic wa. Ẹ wò àdìjọ́ yìí tá a ti ń kó owó lọ, ẹ wo iye century, ẹ wo iye àwọn àrọ́mọdọ́mọ wa tí wọ́n jẹ ìyà yẹn torí pé a ṣe nǹkan kan tó máa dé bá fún wọn. Kùránì tẹ́ ń ká, kìí ṣe ilẹ̀ yìí, kìí ṣe Ìlọrin náà ti ń build ẹ̀. Tẹ́sbíyù tẹ́ ẹ máa ń kà tẹ́ bá kírun tán, kò ń ṣe Ìlọrin náà ti ń ṣe. Aṣọ kírun tẹ́ ẹ fi kírun, kò sí nǹkan kan tẹ́ ẹ ń ṣe ńlọrin tẹ́ ẹ fi sọ tó wọ́n wà ń bá yín rà, tí gbogbo àgbáyé ń bá yín rà. Àwọ̀ ara wa ní là ń kóra wa lẹ́rú. Owó wàhálà tá a jọ ń ṣe ní àjọ tẹ̀gbà lọ́wọ́ ara wa. Kò sí nǹkan kan tágbáyé ń bá wa ṣe, kò sí. Comment pé mi ò gbọ́ English tí mo jọ òyìnbó lójú ẹ ni. Wọ́n tó kàwé, tó graduate lọ polytechnic, lọ sí university, at the end of the day, àjọ gba Sahara Desert wá lóyìnbó náà ni. At the end of the day, iṣẹ́ ọ̀kadà náà ló ń ṣe. At the end of the day, àgbèrò wọn ṣe ọ́ dì. At the end of the day, ọmọ inú rẹ̀ lọ, ọmọ ẹni tí ó kàwé tí ó lè fi dígò kọ́ ó, òun ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, òun ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. Síyẹn la fẹ́ sọ. Tí education bá wà òkè ni ẹ, àwọn àáfàá kan ò ní sọra wọn di apàdé ládùúgbò, kọ́ máa fi irun disturb peace àdúgbò, kí wọ́n bímọ kọ́ mọ ní kí á sẹ́wọ̀n kórúkọ mọ́mọ́ wa. Àwa gbélé Arab, mo gbé Libyan. Tí ọba sọ fún ará Libyan pé kúlé tí ò fi lọ sí àjì, á ní sí àwọn ará Saudi Arabia náà wá sọ́dọ̀ àwọn ni, torí pé ìlú àjì tàwọn làwọn náà wà yìí, wọ́n é lọ. Àwa aláwọ̀ dúdú yìí náà ni wọ́n rí brainwash tí wọ́n kẹ́yìn wá sáwọn alálẹ̀ wa. Wọ́n á ní ká má kúnlẹ̀ kí ìyá wa, ká má dọ̀bálẹ̀ kí bàbá wa. Bẹ́ẹ̀ táwọn àáfàá yẹn bá ríra wọn, wọ́n máa ṣe anekumlai ustaz anekumlai, wọ́n máa tẹríba sí ìyẹn. Ṣe ṣe ìyẹn náà ṣẹbọ, torí tẹni ẹlẹ́ni lẹ́yìn mọ́ bàjẹ́. Ẹ̀yin náà mọ̀ pé òórùn gbọ̀n lẹ́yìn náà, títí yín gan ló pọ̀ jù, àìdáwọ́ yín ló pọ̀ jù. Fíta lọ́lọ́run Free Ta